Wabarakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba alágbára, ọba alágbára tó lè fìyà jẹ alábòsí lórí àbòsí wọn tí wọ́n ń ṣe. Ọlọ́run nìkan ló lè dá alábòsí mú. Ọlọ́run lálábòsí ọkọ̀ lé alábòsí, bẹ́ẹ̀ ni yóò bímọ. Gbogbo òpò tí alábòsí ń bá ń wá láyé yóò padà wá débẹ̀, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí, Ọlọ́run ní kò ní í dáa kẹ́yìn. Àtúbọ̀tán alábòsí kò ní í sunwọ̀n kẹ́yìn. Àtúbọ̀tán alábòsí ó padà wá dòfò mọ́ lọ́wọ́. Allahu akbar kabira. Ẹ̀yin ọmọ ìyá mi lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin ọmọ ìyá mi lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ̀yin Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ mi, kẹ́ ẹ gbọ́rọ̀ yìí. Ìrìn àjò mi sílùú Kútọ́nù láti lọ sí àbẹ̀wò sí olóyè Sunday Ìgbòho, láti lọ sí àbẹ̀wò sí olóyè Sunday Ìgbòho, láti lọ ṣe wọ́n pẹ̀lẹ́ lórí ikú màmá wọn, èyí tí wọ́n kú láyé ní kòpẹ́kòpẹ́ yìí. Ṣùgbọ́n tó, ẹ̀yin ọmọ ìyá mi, nínú ìrìn àjò náà, kàyéfì ń bẹ ń bẹ. Mo rí kàyéfì nínú ìrìn àjò náà, ẹ̀kọ́ sì ń bẹ ń bẹ, ẹ̀kọ́ ń bẹ nínú ìrìn àjò náà. Àríwòye lórí báyé ti ń lọ àti báyé ṣe dà àti npáyínpá yóò padà wá dà lọ́la, mo bá pàdé nínú ìrìn àjò náà. Ṣùgbọ́n tó, ẹ̀yin ọmọ ìyá mi ńlẹ̀ Yorùbá, ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho, àláfíà lọ́wọ́ o. Ìròyìn ayọ̀ ni mo wá mú fún yín nípa rẹ̀. Mo bá olóyè nínú ìdùnnú, mo sì bólóyè nínú ayọ̀ àtàláfíà ara. Wọn bá nú àhámà. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọ́kúsọ àsírọ́lẹ̀ ń pa olóyè ò sí láhàámà. Olóyè wà ní òmìnira ara rẹ̀, ń jáde bó ti wù ú, ṣe ń tó wù ú. Ìjọba Benin Republic ọ̀dà bíi ti wà. Ìjọba tó dáa làwọn ìjọba tó ronú àná, tó ronú òní, tó ronú báwọn làwọn ń bẹ̀ ń bẹ̀ lónìí, àwọn lè mọ̀ sí ń bẹ̀ mọ́ lọ́la. Gbogbo àwọn alágbára tí wọ́n lágbára ń jọ́kìnní àná pé ẹ lọ bá, ẹ lọ bàjẹ́, ẹ lọ balẹ̀ ẹ̀ jẹ́, bà dúkìá rẹ̀ jẹ́, gbẹ̀mí ẹ̀, àwọn dàmọ́ lórí ipò mọ́ lónìí, wọ́n ti kú òun bẹ́ẹ̀. Gbogbo àwọn sínétọ̀ àná tí wọ́n lọ́wọ́ sí, gbogbo àwọn ọba àná tí wọ́n lọ́wọ́ sí ti kú tán. Gbogbo àwọn tó wà nípò, tó wà lábújá, tó wà nípò ìjọba, ipò agbára, ipò wọn wà mọ́ lónìí? Ìwà àbàjẹ́ tí wọ́n wù lẹ̀ ní ọ̀tán, wọn ò lè yọjú bóde mọ́, tọ́rọ́ lọ́n ti gbàgbára lọ́wọ́ wọn. Ọba tí gbàgbára lọ́wọ́ alágbára, tálágbára ò sì ní mà gbàgbára tán. Ààrẹ àná tí gbogbo àwọn èèyàn ń dà, tí wọ́n ń dà létẹ̀ lẹ́yìn, tí wọ́n máa tẹ̀lé lẹ́yìn gìrìgì, olówó adẹ́ntẹ́nìkan tẹ̀lé lẹ́yìn lónìí, tẹ́nìkan kan ò tiẹ̀ wá dà mà, ìwé ìròyìn kankan ọ̀sán pa rẹ̀ mọ́. Ẹ dákun, gbogbo èèyàn alágbára yẹ lọ sí mẹ̀dọ̀, ẹ̀ ń bẹ̀ ń bẹ̀ lónìí ni àwọn èèyàn ń wòran ayé lónìí ni. Tó bá dọ̀la, ẹ padà lọ létẹ́, ẹ padà máa wòran àwọn míì. Ìgbàlá ni ẹnìkan ò nílé ayé. Gbogbo àwọn tí wọ́n ṣèwà àbàjẹ́ fọlọ́yè Sunday Igboho lánàá, tí wọ́n rè ba dúkìá rẹ̀ jẹ́, tí wọ́n pààyàn sílé ẹ̀, tí wọ́n fẹ́ tí wọ́n la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam, àwọn dàmá lónìí, wọ́n wá dẹ tí wọ́n ń gbọ́ ọ́fíìsì wọn kọjá tí wọ́n ò lè yabẹ̀ mọ́. Allahu akbar kabira. Ẹ̀yin ọmọ ìyá mi lórílẹ̀‐èdè Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi ní Nàìjíríà tá a jẹ́ Yorùbá, ẹ dákun, ẹ mọ̀ sùn, ẹ mọ̀ sùn, ẹ̀sùn pọ̀. Wàhálà tiwa lórí Sunday Igboho ṣe tó fi pàdé ńtọ́ pàdé yìí. Ṣùgbọ́n tó, Ọlọ́run tí kì í rẹ́ ẹ̀san ẹni dáadáa láre, ó padà wá san lẹ́san dùnú. Ọlọ́run mọ̀ sí àlèyàn rí, Ọlọ́run mọ̀ sí wá léèyàn rí, Ọlọ́run mọ̀ sí àlèyàn burúkú. Ipò tí mo bá olóyè Sunday Igboho, ipò tó dùn mọ́ mi nú ni. Mo fẹ́ lè sọ pé kílẹ̀ ń tún wà ṣe Nàìjíríà. Inú ìgbádùn lẹ́wà yìí, inú ẹ̀ sínú fìtínà ẹ̀ sínú tí wọ́n máa kànlẹ̀kùn rẹ lọ́sàn-án, wọ́n máa kànlẹ̀kùn rẹ lóru mọ́. Inú ìgbádùn lọ́wọ́ tí ò sí wàhálà, iná ọ̀lọ́ kò sáriwo, gbogbo ẹ̀ ló tutù dódódó. Ṣùgbọ́n tó, olóyè ní àjọ dàbí ilé náà ni àwọn èèyàn ń bẹ lé. Allah ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá mi.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, àjàjà wa Yorùbá, ẹ dákun, ẹ má sùn o, ẹ jẹ́ amúra sẹ́dùá. Olóyè padà wálé láti wá sòkú yẹ. Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè yìí, ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ lónìí, àjàjà olóyè wa, pírẹsidẹ́ǹtì wa Bọ́lá Tinubu, ẹ tú olóyè Sunday Igboho lẹ́jọ́ wálé wá sí òkú màmá rẹ̀. Mo fi orúkọ Ọlọ́run mo fi ń bẹ̀ yín, ẹ yọ̀ǹda rẹ̀ kó wá sí òkú màmá ẹ̀. Tiwa náà lọ́jà fún ara fitafita rẹ̀ náà wà nù tó gbẹ̀yìn náà dépò òun, torí pé wọn ò fẹ́ gbé fún yín, gbogbo wa lámà. Nígbà tẹ́ ń ṣe primary election, àmọ́ bí wọ́n ti dàrú, ṣùgbọ́n wọ́n sọ fún wọn pé wọ́n máa ń dúnkokò ńlẹ̀ Yorùbá. Kí wọ́n kọ́ lọ́wọ́ tó wá gbé yín débẹ̀. Kíláàbù tiẹ̀ náà ń bẹ nù tọ́lọ̀ ń fi ràn yín lọ́wọ́ tó gbé yín dépò yìí, torí ọ̀rọ̀ ní máa gbé yín dépò, ṣùgbọ́n yóò lu àwọn nǹkan kan ní sábàbí téèyàn padà wá gbà débẹ̀. Ẹ bójú ẹ̀yìn o, àwọn ìjọba àná tí wọ́n ní wọ́n rè kì mọ́lé, wọ́n rè pamọ́lé, kò sáṣẹ lọ́wọ́ wọn má lónìí o. Àwọn ìjọba àná tí wọ́n wà burúkú fún olóyè Sunday Igboho, àṣẹ ò sí lọ́wọ́ wọn má lónìí. Ẹ̀yin làṣẹ wà lọ́wọ́ ẹ̀. Ìran kan náà sì ni wọ́n, ọ̀rọ̀ kan náà lájọ ń sọ. Ẹ̀rán tí bọ́dún 8 náà lẹ́ẹ̀bá lò, wọ́n padà wá fi yín pìtàn pé ẹ ti ṣe tàná náà kọjá náà ni. Ìjọba Benin Republic tẹ́wọ́ gbọ́ olóyè Sunday Igboho, wọ́n sì bẹ̀rẹ̀ sí í kẹ́. Kò sí láhàámọ́, inú ìgbádùn lọ́wọ́ o, ń jáde bó ti wù ú. Ìjọba Nàìjíríà tó wà ń bẹ̀ lọ́wọ́ yìí, gbogbo ẹ̀yin alágbára ẹgbára yín sọ̀rọ̀, ẹ jẹ́ kí olóyè Sunday Igboho wálé kó wá sìnkú màmá rẹ̀. Gbogbo wa náà la mọ̀ bọ́rọ̀ abiyamọ ṣe rí, bọ́rọ̀ ìyá ṣe rí lára rẹ̀, bọ́rọ̀ ìyá ṣe rí lára rẹ̀. Gbogbo yín náà lẹ́sìn níyàá, bẹ́ẹ̀ náà lẹ́sìn bímọ. Ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí tí ó padà wá gbẹ̀yìn ẹ̀yìn náà. Olóyè Sunday Igboho, mo bá wọn sọ̀rọ̀ dáadáa. Wọ́n ní màmá àwọn ní tó bọ́ ọba lọ bẹ̀ wọ́n bẹ̀ wọ́n títí tí wọ́n láwọn ọ̀gbọ́ ọ̀dà, wọn ó sì rèé bọ́ lọ́hùn. Wọ́n ní màmá àwọn sọ pé àwọn ó sì rèé bọ́ lọ́hùn, àwọn ó rèé bí Ọlọ́run lé wọn lórí. Kò pọ́sù kan tí màmá sọ̀rọ̀ yìí ni màmá buhari kìyàwó ma la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ̀ rábíàmá láàrọ̀ ọmọ, ta ni ó ṣe tí ò ní mìkà? Ta ni ó ṣe tí ò ní mìkà? Ó ní bọ́ ọba bí wọ́n bá láwọn bá ọbẹ̀ wọ́n títí tí wọ́n gbọ́, ìyá ní òun ó sì rèé bọ́ lọ́hùn, òun ó rèé bọ́ lọ́hùn, òun ó rèé bí Ọlọ́run lé wọn lórí. Kò pósù kan sígbà tí màmá sọ̀rọ̀, màmá àwọn bọ́ àlùkìyà ọmọ wọn rèé bọ́ lọ́hùn ọba rẹ̀. Ẹ̀rí báyìí, ó yẹ kí yìí ó tiẹ̀ gbà wá náà lẹ́rù pé kí ni ó gbẹ̀yìn àwa náà, kí ni ó gbẹ̀yìn wa? Ẹni tó ti kú la rí, kí ni ó gbẹ̀yìn tiẹ̀ náà? Ǹjẹ́ wọ́n kú síbi táṣọ rẹ wà? Ǹjẹ́ wọ́n sì wọ́n? Gbogbo ẹ̀yin alágbára ayé òní, ẹ rántí ọ̀la. Ọlọ́run ló lágbára tí ò sì fi ilẹ̀ fẹ́nìkan rárá. Ẹ̀yin ń yá lò lónìí ni àwọn tó lòjọba lórí Sunday Igboho lánàá tí wọ́n lu agbára lórí wọn, bí wọ́n ti pọ̀ tó náà lọ́lọ́run ṣe gbá wọn kúrò nínú ìjọba. Àwọn àrùn míì ní bẹ́ẹ̀ lónìí. Ẹ rántí ọ̀la o, ẹ rántí pọ́lọ̀ ń padà bọ̀ wá bí oníkálukú wálé, torí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ma indakum yanfadu wa ma indallahi baqi. Ma indakum yanfadu.
Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ yín ló máa tán. Ma indakum yanfadu. Gómìnà yóò padà dẹni ìtàn, local government chairman yóò padà dẹni ìtàn, councillor yóò dẹni ìtàn, àwọn senator wọ́n padà di former president, yóò padà wá di former. Gbogbo ẹni tí kò agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, Ọlọ́ni gbogbo okò agbára ọwọ́ yín ni ó padà wá tán. Ọlọ́ni yóò tán jọ kan, má rò pé ò ní tán. Ta ló fi tiẹ̀ jọ? Ta ni wọ́n fẹ́ fi tiẹ̀ jọ tí ò ní tán máa lọ́wọ́? Ntọ́ ọba fi agbára náà ṣe náà ni wọ́n padà wá ṣẹ́kù táyé ọmọ ròyìn nípa rẹ̀. Bó ló ti fẹ́ kí wọ́n ròyìn tiẹ̀ bọ́ bá kú òun bẹ̀ tán? Bí wọ́n bá lúwọ́ lọ wà ń bẹ̀ lónìí, ọdún 4 fẹ́ẹ́ pé, ọdún 4 fẹ́ẹ́ pé tó bọ̀ọ́lẹ̀, ó bọ̀ọ́lẹ̀ kú òun bí ayé ò ní rí ọmọ. Pírẹsidẹ́ǹtì àná wá dẹ́ntì rìn lónìí nìkan tí ò sẹ́nì kankan lẹ́yìn ẹ̀ mọ́.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n wọn àbàjẹ́ tí wọ́n wù sílé ọ̀tá ń bẹ̀ ṣé pé ẹ má pààràn mi mọ́, ẹ má pààràn mi mọ́, kí ló ṣe fún yín? Ẹ̀yin náà jókòó ẹ̀rọ. Kí ló ṣe fún yín? Ẹ má pààràn mi mọ́, ṣe wá di wàhálà pé ẹ lọ digun bá lé. Èèyàn mélòó ló pa? Ẹ̀yin DSS Nàìjíríà, oríṣiríṣi rọ́lẹ̀ ẹ máa pa máwọn tẹ́ ẹ bá mú, ẹ parọ́ mọ́ wọn, parọ́ mọ́ wọn, ẹ di ntẹ́ ẹ rí, ẹ parọ́ ẹ̀ mọ́ wọn. Ẹ̀yin náà rántí o, kò sí bí ẹ ṣe lè DSS tó láyé, ẹ padà wá kú lórí ipò náà ni, ẹ padà kú mbẹ́njọ kan ni, ẹ padà lọ fàbọ̀ fọlọ́n bó ti lòpò náà. Rántí ìjọ náà tí ó kù wọ nìkan wájú Ọlọ́run.
Ma indakum
Yanfadu. Ọlọ́ni gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ yín ni ó padà wá tán. Agbára ayé ọ̀tán, owó ọ̀tán, ilé ọ̀tán, ọmọ ọ̀tán, ayé ọ̀lọ́, ọkọ̀ náà padà wá pòórá. Gbogbo òpó tẹ́ ń para yín lé lórí rẹ̀, ẹ padà kú mẹ́jọ kan. Ẹ̀rí bẹ́ẹ̀ ti sọ wá dà ní Nàìjíríà. Ẹ wo bẹ́ẹ̀ ti sọ wá dà ní Nàìjíríà. Ẹ̀yin olórí náà ni ẹ wo bẹ́ẹ̀ ti sọ wá dà. Ẹ sọ wá dẹ̀ tí ò lè gun mọ́tò mọ́. Ẹ sọ wá dẹ̀ tí ń wọkọ̀ káàkiri. Ẹ sọ gbogbo ọkùnrin di ọkọ báńgẹ́nu létí òrówó tọ́jú ọmọ mọ́, tí òrówó tọ́jú ìyàwó mọ́, tí òrówó tọ́jú ara mọ́. Ẹ sọ gbogbo wa di ọ̀dẹ̀. Ẹ wá kó gbogbo ọrọ̀ Nàìjíríà kó sára ayé nìkan, ẹ bẹ̀rẹ̀ sí kó àwọn ọmọ yín síbẹ̀. Ẹ padà tán, wàláyé ẹ tán. Ẹni ó ṣe dáadáa ní ó padà wá ṣẹ́kù.
Ma indakum
Yanfadu. Ọlọ́ni gbogbo tí ń bẹ lọ́wọ́ yín ní ó padà wá tán. Gbogbo alágbára àná ti kú onípò lánàá. Gbogbo ẹni tó lágbára lánàá ti kú onípò, ó ti dẹni tí wọ́n ń wòran. Wọ́n ń wòran tẹ̀yìn náà tẹ̀ ń bẹ̀ ń bẹ̀ lónìí. Ẹ̀yin tòní náà padà wá wòran àwọn míì lọ́la. Ẹ jẹ́ kó lóye Sunday Igboho wálé kó wá sìnkú ìyá rẹ̀ o. Kò sẹ̀yìn o, ẹ̀yin gán mọ̀ pé ọ̀sẹ̀ yìí, ẹ mọ̀ pé ọ̀sẹ̀ yìí. Gbogbo ń tẹ́ ẹ ṣe pátá lọ́lọ́run ó sì padà wá bí ilé lórí ẹ̀ fọmọ ọlọ́mọlẹ̀.
Ọlọ́ni wa ma indallahi baqi.
Ọlọ́ni gbogbo ṣẹ́ dáadáa tẹ́ ẹ bá ṣe sọ́dọ̀ èmi Ọlọ́run ni ó padà wá ṣẹ́kù. Gbogbo ṣẹ́ eré tẹ́ ẹ tì síwájú èmi Ọlọ́run ni ó padà wá ṣẹ́kù. Ntí ìjọba tàná bàjẹ́, ìjọba tòní kò sì tún ṣe, ìjọba tòní kò tún ṣe. Gbogbo ẹni tó wà láhàámọ́ ní ọ̀nà àbòsí, ẹ tú wọn lẹ̀. Ó lè jẹ́ pé torí ẹ̀ náà náà ìfúnlójútùú ń tẹ̀ ń ṣe lọ́wọ́ lásìkò yìí. Gbogbo àwọn tẹ́ tíjọba àná gbé, tí wọ́n gbé tì sínú dẹ̀rẹ̀, tí wọ́n gbé tì sínú òkùnkùn, tí wọ́n fi ọ̀nà àbòsí mú wọn, tí wọ́n fìyà jẹ wọ́n. Báyìí bá débẹ̀, ẹ tú wọn lẹ̀, ẹ tú wọn lẹ̀. Bọ́dọ̀ èèyàn bá dàrú tí ò rọ́dọ̀ lọ́mọ, bọ́ bá lọ́dọ̀ àwọn àfáà wọn ní ẹjẹ́ abẹ ló fún àwọn ṣe sàánà fáwọn aláìní kí wọ́n jẹun. Gbogbo àwọn tẹ́ fi sípò àhámọ́ lọ́nà àìbòsí, ẹ tú wọn lẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ rí ìbínú Ọlọ́run, bẹ́ẹ̀ bá fẹ́ kí n tẹ́yìn náà ní àṣeyọrí dáadáa lórí tẹ́ ẹ bá ń ṣe, ẹ tú wọn lẹ̀. Ẹ jẹ́ kí olóyè Sunday Igboho wálé kó wá sìnkú ìyá rẹ̀. Àláfíà ló wà níbi tó wà, kò sí nira fún. Ọlọ́run fi ìwà rẹ̀, ó fi dá lẹ́jọ́ nílùú tó wà. Ọlọ́run fi dáadáa rẹ̀, ó fi dá lẹ́jọ́ nílùú tó wà. Kò sẹ́ni tí ó wọlé rẹ̀ tí ò ní bá dùnú jáde. Bó o sunkún délé rẹ̀, rí lọ́ọ́ padà wá rí jáde nílé ẹ̀ tí mo mọ̀ dáadáa ni. Kì í sì gbẹ́bí falari, kì í gbáre fẹlẹ́bí, ó sì dúró lórí òdodo. Orí òdodo náà ní sì ń jà lé lórí. Ẹ mọ́ pààrọ̀ mi, ó sì wá di wàhálà pé ẹ lọ pa. Ẹ sì lé títí náà, ẹ wá padà lé dé inú ìdẹ̀ra, inú ìdẹ̀ra lọ́wọ́. Gbogbo tí mo ń sọ, gbogbo alágbára Nàìjíríà pátá ńlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin aláṣẹ lẹ́mọ̀ pọ́nmọ yóò jẹ̀bi. Ẹ wá sọ fún àwọn èèyàn yín tí ń bẹ lókè, ẹ túlẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀. Bóyá bẹ́ẹ̀ bá yọ̀ǹda rẹ̀ tẹ́ fílẹ̀, gbogbo èyí tí ń dàrú mọ́ yín lọ́wọ́, tó fẹ́ wó mọ́ yín lọ́wọ́, ìbọ̀wọ́ lòun àwọ̀ àṣàánú. Tí àbòsí bá ti pọ̀ nù ìlú kan, ìlú náà ò ní tòrò. Ẹ wo bí tẹ́ ẹ ti kọsẹ̀, ẹ wo bí tẹ́ ẹ ti ṣàbòsí. Wọ́n ní ẹrú amúkùn ẹrù rẹ̀ wọ́, òkè lẹ́wọ̀n ìsàlẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ wo bí ẹ ti ṣẹ̀. Bá ẹ bá ti túbẹ̀ sí, Ọlọ́run sì yọ́nú sẹ́yìn náà. Ọlọ́run ó yọ́nú sẹ́yìn náà. Ọlọ́run ó yọ́nú sí yín.
Wala najziyanna alladhina
sabaru. Olóyè Sunday Igboho, Ọlọ́run ní wọ́n san ọ́ lẹ́san lórí sùúrù rẹ̀.
Wala najziyanna alladhina
sabaru. Ọlọ́run ní wọ́n san ọ́ lẹ́san, mo sì ti san ọ́ lẹ́san lórí sùúrù rẹ̀, torí pé ipò tí mo bá yín, ipò tó dùn mọ́ mi nínú ni.
Ajrahum bi ahsani ma kanu ya'maluna. Wala najziyanna alladhina
sabaru
أجرهم بأحسن ما كانوا يعملون.
Ọlọ́run lèmi Ọlọ́run ọba, wọ́n padà wá san yín lẹ́san ẹ̀dẹ̀ra, wọ́n padà wá sun wọ́n lẹ́san dáadáa. Dáadáa ni ẹ máa ṣe, dáadáa tó lè Sunday Igboho ṣe, wàláhì ó gbé, ó gbé ń bí ọ wà. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad, Ọlọ́run mọ̀jẹ̀ tí ó bàjẹ́ àti wọ Nàìjíríà padà, Ọlọ́run mọ́sá ṣe ní ìrọ̀rùn fún wa. Alibarika ọlá bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamina, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqima, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin.